Nollywood actress wa Toyin Abraham is a Nigerian actress and filmmaker born on September 5, 1984 in Auchi, Edo State. She had her early life in Ibadan. Toyin Abraham is a successful actress and entrepreneur. She has starred in numerous Nigerian films and has also produced and directed her own movies. Additionally, she has been involved in reality TV and holds brand ambassador roles. Toyin Abraham's early life was at Auchi, Edo State, where she spent her formative year in Ibadan. Her career: she began her acting career in 2023 and has become a prominent figure in Nollywood, the Nigerian film industry. Notable films: Some of her notable films include Alani Baba, Labake, Ijakumo, The Born Again Stripper, Ẹbí Mi, and her current movie Iyalode, still showing in all cinema. She has also acted in films but also ventured in producing and directing. She is very versatile in the Nollywood industry. She has secured endorsement deals including brand ambassador and so many others. She has also involved in reality television show titled Keeping It Up with Toyin Aimakhu. Her net worth is over $1 million. Bá ṣe rí online ni o, ó lè má jẹ́ exact figure. Toyin Abraham is a successful actress. She has done so well in the entertainment industry. She is married to Kolawole Ajeyemi. Toyin Abraham has featured in many Nigerian movies and she has helped a lot of upcoming actors and actresses who want to become a prominent figure in the entertainment industry. She's married to Kolawole Ajeyemi and they have two children together, Temitope and Ireoluwa. Ọlọ́run ọba tún máa bá wọn wò. Àná tó jẹ́ Father's Day, happy Father's Day to all our lovely fathers, husbands, brothers at home. We love and appreciate you. Tóyìn Abraham la rí tó sọ̀rọ̀ sókè o, ló bá gbé write up síta wípé gbogbo nǹkan tóun ní láyé lọ́run, òun máa máa fi continue láti máa love ọkọ òun more and more. Ó ní òun àti Kọ́láwọlé bàbá ire, forever is the deal ní o, ti eternity love, ìfẹ́ àwọn jọ máa fi ran ara àwọn títí láéláé. Òun so appreciate ọkọ tí Ọlọ́run bá fún un, which is Kọ́láwọlé Ajéyẹmí. Some weeks ago, a rí tó debunk rumour yẹn tó ní àwọn èèyàn sọ wípé ẹ torí pé òun àti ọkọ òun, àwọn ò kí jọ ń post ara wọn mọ́ sórí social media, torí pé àwọn ò kí jọ rí wọn papọ̀ nínú fíìmù mọ́, òun ò kí ń flaunt ọkọ òun, pé bóyá àwọn méjèèjì wọ́n ti jọ ń jà, àì pé ṣé kò ṣe pé pìtìpìtì ayé ti bá marriage Tóyìn Abraham. Àwa rí tó debunk ẹ̀ in that recent interview tó ṣe, tó sọ wípé rárá o, òun àti ọkọ òun, forever is the deal ni o, àwọn máa máa continue láti máa máa nífẹ̀ẹ́ ara wọn mọ́ àmọ́ òun sò nífẹ̀ẹ́ ọkọ òun, òun dẹ̀ appreciate ẹ̀. So àná tó jẹ́ Father's Day, a rí tó celebrate ọkọ, ó ní bàbá dáadáa ni, ọkọ alálùbáríkà dẹ̀ ni. Ṣé ti rí báyìí fún gbogbo àwọn tó ń gbé rumour yẹn kákàkiri? Tóyìn Abraham has done so well in the entertainment industry. Láti 2003 tó ti bẹ̀rẹ̀ acting career up till today, she still giving us back to back in the entertainment industry. Ọlọ́run bá tún máa ṣàánú. Thank you so much for always watching our video. Ẹ tún máa bá a subscribe. We love and appreciate our Nollywood actress. More updates, I'll be bringing it to you about our actors and our actress, successful celebrities tí wọ́n ti ṣe dáadáa both in acting career and in their business. Thank you so much for watching our video. Tóyìn Abraham jẹ́ gbajúgbajà òṣèré ní tíátà tí òun náà ti ṣe dáadáa nínú fíìmù Yorùbá, both in English movie. A lot of film ló ti produce. Tẹ́ bá dórí YouTube, tẹ́ bá dórí sinimá, ẹ máa rí àwọn fíìmù tó ti gbé lọ síbẹ̀. Ó ti ṣe dáadáa. We love and appreciate her. A rí bó ṣe máa ń ṣe náà ní àwùjọ. Tí àwọn èèyàn bá need the help, ó tiẹ̀ tó àwọn tó bá jẹ́ pé àwọn èèyàn tó lọ bá ní o, àbí àwọn èèyàn tó bá mọ̀, even kó má mọ̀ ènìyàn rí, she is always willing to help. Ó ti ṣe dáadáa. A ti gbọ́ so many rumours, so many saga about her, but one thing about Toyin wípé ẹ̀kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ́ máa rí bóyá tó máa ní òun fẹ́ wá jáde láti máa fẹ́ máa drag, àbí tó bá jẹ́ pé àwọn èèyàn wọ́n tó ẹ́ dì mẹ́nu bà ọmọ rẹ̀, lẹ́ máa wá rí tí Tóyìn Abraham máa sọ̀rọ̀. Bó ṣe máa ń sọ, ó ní pé ẹ lè drag òun, ẹ lè bú òun, but ẹ má mẹ́nu bà family òun, ẹ má mẹ́nu bà ọ̀rọ̀ ọmọ òun. Tá a bá rántí some years back, gbogbo ìgbà tí election tó fi ń lọ lọ́wọ́, tí àwọn èèyàn fi ń jáde láti campaign fún Tinubu, a rí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń drag Tóyìn Abraham gbà yẹn nítorí pé ó support Tinubu, tó ní pé preferred candidate ẹ̀ lélẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ sí ń fún ní gbàgbó sí ni ẹ̀, kò sí èébú tí wọ́n bú Tóyìn Abraham tán. Wọ́n tún lọ as far as tó lọ ń gbé picture ọmọ rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń bu. Wọ́n ní owó tó gbà lọ́wọ́ Tinubu ló lọ́ọ́ fi dá irun fọ́kọ rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ń drag ẹ̀ lórí Twitter.
Àrí bí Tóyìn Abraham tó ṣe jáde tó já wọ́n ní fún ọ wípé ẹ lè bú òun, òun ló ń jẹ́ celebrity, but òun gbé àwọn ọmọ wá fi ta yín lórí social media, pàápàá jùlọ ọkọ òun. Ó ní choice òun ni tóun ṣe òun pé òun fẹ́ cast vote òun fún Tinubu. Kí ló dé tó ṣe ń drag òun? Bó ṣe bẹ̀rẹ̀ sí ń bu nìyẹn. In fact, ó tiẹ̀ sọ wípé eléyìí tẹ̀ ti kọ́ òun lẹ́kọ̀ọ́. Ọjọ́ mi báyìí, anything nípa politics, anything nípa election, òun máa mọ bóun ṣe máa ṣe ara òun o, because bó ṣe drag òun ní 2023, 2024, òun lè gbàgbé ẹ̀. Ó ti wá tó after ìgbà tí ẹ ṣe president wọlé tán, tí gbogbo nǹkan rí bó ṣe rí, even up till now, tá à ń bẹ̀ wọ́n pé kí wọ́n jọ, kí wọ́n ṣàánú àwọn aráàlú, ebi wà ń ta, a lot of things là ń rí tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Bó ṣe bẹ̀rẹ̀ sí fún Tóyìn gbàgbó sí ni pé ẹ ṣe bẹ́yìn lẹ lead the war front, ṣe bẹ́yìn lẹ support wọn, ẹ wo bébí ṣe bẹ̀rẹ̀ sí ń pààyàn. So bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ń drag Tóyìn Abraham nípa ebi pọ̀ ń lù, ṣe bóyá kọ́ lè bá àwọn èyí president sọ̀rọ̀, ṣe bẹ́yìn lẹ cast vote. Bó ṣe sọ̀rọ̀ sókè nìyẹn pé òun kàn ṣe bó ṣe wù ú ní pé ìfẹ́ nù lòún ṣe pé tọ ẹni tó wù nílé tó ń fẹ́ dìbò fún, kó ṣe pé ẹni tí wọ́n à ń bẹ̀ kí wọ́n stop láti máa drag òun. Ẹ tún máa bá a subscribe. I appreciate you so much. Bá a ṣe rí Tóyìn Abraham tó ṣe sọ̀rọ̀ sókè nìyẹn pé òun máa nífẹ̀ẹ́ ọkàn. Fún àwọn tí wọ́n ń sọ wípé pìtìpìtì ayé ó ti bá marriage Tóyìn Abraham, àárí kó post ọkọ rẹ̀ mọ́, àárùn àtọkọ rẹ̀ papọ̀ mọ́nu movie, àárí kó flaunt ọkọ rẹ̀ lórí online. Ó yá, ẹ wá wò ó, òní ní Father's Day. Happy Father's Day to all our amazing fathers, our amazing daddies, our amazing husband, our amazing brothers. We love and appreciate you. Àti máa ṣe púpọ̀ lágbára Ọlọ́run. Lábárí tí ẹ Tóyìn Abraham post ọkọ ẹ̀ lónìí, because láti ọjọ́ ìbá àti rí tó ti ń sọ wípé, ah, Tóyìn Abraham, pìtìpìtì ayé ti bá o, ó ti bá marriage ẹ o, ṣe kò post ọkọ rẹ̀ mọ́. Àti rí tó ti bọ́ta láti wá debunk ẹ pé irọ́ ni, pé pìtìpìtì ayé kankan ò bá marriage òun, òun àtọkọ òun Kọ́láwọlé Ajéyẹmí forever together ni, together forever, forever is the deal. Lábárí tó post ọkọ ẹ̀, ẹ wò ló bá kọ síbẹ̀, "To my father and my small God." Wow, Ọlọ́run mi kékeré. Ó bá tag ọkọ rẹ̀ síbẹ̀, @Kọ́láwọlé Ajéyẹmí, still your day, I love you with all I have. That's right, and I will become in my life. Ọkọ mi, Alábí mi, oríkì ṣe Kọ́láwọlé ni Alábí fáwọn tó bá mọ̀, so oríkì ẹ̀ ní Alábí. Ó ní gbogbo nǹkan tó ní láyé lọ́rùn ló ń fi nífẹ̀ẹ́ Kọ́láwọlé. Pìtìpìtì ayé kankan ò bá marriage òun, òun máa máa continue láti máa love Kọ́láwọlé lọ ni. Amen. That's right, world best, world best tiwantiwa. I love and appreciate it. Ṣé rí tí mo ṣe rí post báyìí, mo ní mo máa ṣe pé mo máa drop opinion mi lé lórí, because for like 2 weeks last, ah, pìtìpìtì ayé òkè ní pìtìpìtì ayé ò ní balagbára Ọlọ́run àti gbọ̀n wa tá à ń sọ̀rọ̀, àní rí pìtìpìtì ayé, àní rí wàhálà ayé. Ẹ má máa jẹ́ ká máa robi síra wa, kò ń ṣe nǹkan tó dáa. Ọkọ àtìyàwó, ṣé dídán ni ká flaunt ara wa online? À ń sọ̀rọ̀ love, love nu ọkàn ni. Believe social media at your own risk. Ẹlòmíín wà tó ń flaunt marriage online, tó ń ṣe for content purpose ní. Gbogbo yẹn ló ń wá monetization, gbogbo yẹn ló ń wá owó lórí social media, everybody ló fẹ́ ní engagement. Ẹ máa máa rí lómi tó máa flaunt ara lórí mi. Sọ pé ṣe kò rí o, but èmi ní wípé if you are flaunting your marriage online, bó wọn ṣe flaunt ẹ̀ online náà ni kò ṣe wà 100% nínú ilé. Má máa ṣe packaging online kó wá jẹ́ pé inú ilé it is another thing you are passing through. Yẹn ni kò dáa. Who are you deceiving? Who are you deceiving? Ẹlòmíì lè má flaunt ọkọ ẹ̀ online kó dẹ̀ máa live happy home, àti wípé advantage and disadvantage ẹ̀ wà. Ìgbà tó bá flaunt ara wọn mọ́ online, ẹ máa máa rí the meaning sí. Ó kúkú better ẹni tó bá fẹ́ live life bá rẹ̀ private, kò sí wàhálà ń bẹ̀. Tó bá ṣe rí tí Tóyìn Abraham ṣe celebrate ọkọ ẹ̀ ní o. Happy Father's Day to all our fathers, our daddy, our husband, our brothers and sisters. Mo ní brothers and sisters ẹ papọ̀ náà ni, kò sí wàhálà, ẹ bá wà lóbẹ̀. Ẹ̀mí á ṣe púpọ̀ o, àmàmà àtúmọ̀mà rere bára wa ṣe. Tóyìn Abraham, world best tiwantiwa. Ṣé fíìmù ẹ̀ ṣì ń show ní sinimá Ìyálòde? Fíìmù ẹ̀ dùn, ẹ lọ bá wa wò ó. Ẹ jẹ́ kówó pé o, owó la ná sí fíìmù Tóyìn Abraham. Wàhálà mo tiẹ̀ like wo tiẹ̀ ṣe post yìí tó fi debunk ẹ̀. Very lovely and amazing.